أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اهدنا واهد بنا ويسر الهدى لنا واجعلنا هداة مهتدين يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. Akíra wa káàbọ̀ sí orí ètò tí a wà lórí rẹ̀ yìí lẹ́ẹ̀kan sí ní fún ìtẹ̀síwájú nípa ìdánilẹ́kọ̀ọ́ wa nípa ọ̀rọ̀ Ramadan, oṣù àpọ́nlé, oṣù àbí. Ní ìjókòó wa tí a ṣe gbẹ̀yìn, ní tí a ṣàlàyé nípa rẹ̀ òun náà ni bima yasbutu dukhuli shahr Ramadan, pẹ̀lú kíní fi máa ń fi rinlẹ̀ fún wa tá a fi mà wípé oṣù Ramadan ti wọlé. A ṣàlàyé rẹ̀ fún wa lórí bí àwọn àfáà ti wí nínú tírà. Àwa ń jẹ́ òye wa wípé ní ìdánilẹ́kọ̀ọ́ yìí tí ń bọ̀ tí í ṣe èyí tí a wà lórí rẹ̀ yìí, insha Allahu ta'ala, ntí a máa kà sí etí gbọ́ wá ń bẹ̀ òun náà ni al-a'zar al-mubiha lil-fitr, àwọn excuse, àwọn ntí máa ṣokùnfà kí ìmáa jọ̀sán nínú ààwẹ̀ kó di ẹ̀tọ́ fún yàn, àti àwọn ẹni tá a ṣe lẹ́tọ̀ọ́ fún wípé kí wọ́n jọ̀sán nínú ààwẹ̀. Irú àwọn ẹni bẹ́ẹ̀ òun lálá máa ṣàlàyé fún wa níbi ìjókòó tí a wà yìí. Tírà wa tí a ń lò fún tá a ti máa wo àwòye sí ń táwí òun náà ni Khulasatu al-Kalam fi Arkani al-Islam, tírà àfáwà Abdullah bin Muhammad bin Ahmad at-Tayyar tí àwọn ìlú Saudi tí wọ́n ṣe, tó ṣe pé àwọn ni wọ́n tẹ tírà náà. Bí a bá ṣí tírà yìí, tí a bá lọ síbi ojú awẹ́ 162 tí í ṣe 158, níbi tí afa ti ń sọ̀rọ̀ nípa al-a'zar al-mubiha lil-fitr, àwọn n tí máa ń ṣe okùnfà, àwọn excuse tí máa ń ṣe okùnfà pé kí èèyàn ó jẹ ọ̀sán nínú ààwẹ̀ kó di ẹ̀tọ́ fún yàn, lẹ́yìn tá a ti mọ̀ wípé èèwọ̀ ni fún mùsùlùmí nínú Ramadan kó máa jọ̀sán. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, ṣẹ̀ríà Islam ṣẹ̀ríà tó dáa ni, ṣẹ̀ríà tó sì pé jù ni, ṣẹ̀ríà tó sì kún kẹ́kẹ́ ni, ṣẹ̀ríà tó sì ní ẹ̀dẹ́ nínú ni. Kò sì sí ṣẹ̀ríà kan láyé tó lóore tàbí tó dáa tó tó ń tí Ọlọ́run ọba ṣe ní ṣẹ̀ríà fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn tí í ṣe ṣẹ̀ríà ẹ̀sìn Islam. Nínú ṣẹ̀ríà Islam, n tí wá ń ṣe ẹ̀dẹ̀ tí fi máa ń ṣokùnfà pé tọ́lọ́run fi ń ṣẹ̀dẹ̀ fáwọn kan wípé wọ́n lè jọ̀sán nínú ààwẹ̀, tó ń ti bí ààwẹ̀ ti wúwo tó ní, àmọ́ Ọlọ́run ọba gan fún ara rẹ̀ ló ṣe ní ṣẹ̀ríà wípé irú àwọn wọ̀nyí a ṣe nírọ̀rùn fáwọn wípé àwọn lè má gbààwẹ̀ tàbí wọ́n lè já àwẹ̀ wọn. Àwọn wo làwọn ń tọ̀hún? Kí sì ni àwọn uzur, kí ni àwọn excuse ọ̀hún tó lè ṣokùnfà pé kéèyàn jọ̀sán nínú ààwẹ̀? Àwọn la fẹ́ máa kà ẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni asafar, ìrìn àjò, kéèyàn ṣèrìn àjò nínú Ramadan ń bẹ nínú àwọn al-azar al-mubiha lil-fitr, ń bẹ nínú àwọn tó lè ṣokùnfà wípé kéèyàn má gbààwẹ̀, torí àyà Kùránì tó ń sọ wípé faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar, ẹnikẹ́ni nínú yín tí bá ń ṣàárẹ̀ nínú ààwẹ̀ tàbí tó bá ń wà lórí ìrìn àjò nínú ààwẹ̀, irú àwọn ẹni bẹ́ẹ̀ àṣílẹ̀dẹ̀ fún wọn, a sì ṣílẹ̀tọ̀ fún wọn wípé kí wọ́n jọ̀sán nínú ààwẹ̀. Àfáwọn wọn fi ń yé wa wípé fahadha nassun sarihun fi ibahatil fitr lil musafir, èyí tí a kà fún wa yìí àyà Kùránì ni tó wá direct tí sì ń ṣe lẹ́tọ̀ọ́ Fún àwọn ẹni tí bá jẹ́ olùrìnrìn àjò tàbí ẹni tí bá ń ṣàárẹ̀ nínú àwẹ̀, láti wípé irú ẹni bẹ́ẹ̀ ó lè sinmi fún àwẹ̀ ní táìmù tó bá ń ṣe ìrìn àjò yẹn lọ́wọ́ tàbí ní àsìkò gbà tí bá ń ṣe àárẹ̀ yẹn lọ́wọ́. Wa anna alayhi alqada bi qadri al-ayyami allati aftaraha. Àmọ́ o, irú ẹni bẹ́ẹ̀ yóò san àwẹ̀ yẹn padà lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá parí ní iye òǹkọjọ́ tí ò bá fi gba àwẹ̀ ní tìtorí ìrìn àjò rẹ̀ yẹn, tàbí iye òǹkọjọ́ tí ò bá fi gba àwẹ̀ ní tìtorí àárẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ ṣe. Ẹni ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-ajizu anisiyam, ẹni tó kágara nípa àti gba àwẹ̀, bìmáànà ẹni tí ò lágbára tágbára rẹ̀ ò gbé láti wípé kó gba àwẹ̀. Ìkágara yìí làáfà wa ń ṣe lálàyé fún wa wípé ajizan mustamirran la yurja zawalu, ẹni tó jẹ́ pé ìkágara tó kágara tí òfin ní lè gbà àwẹ̀ yìí, ìkágara tí ó ti ń kọ̀ǹtínú pẹ̀lú rẹ̀ ni, tó sì ṣe wípé kò dájú wípé irú ẹni báwọn ni yóò bọ́ kúrò níbi ìkágara ni tí àwẹ̀ ọjọ́ yẹn tàbí tí àwẹ̀ yẹn ó fi parí. Irú ẹni bẹ́ẹ̀ a ṣe ní ẹ̀tọ́ fúnrú àwọn ẹni bẹ́ẹ̀ wípé kó sinmi fún àwẹ̀ gbígbà. Irú àwọn wo wà láwọn ẹni tó jẹ́ pé ìkágara yìí ó lè ṣe okùnfà wípé kí wọ́n ṣe sùúrù fúnra wọn nínú láti gba àwẹ̀? Irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí arúgbó, al-ajuzu likibri sin, ẹni tí ó ti dàgbà, ogbó ti dé débi wípé ogbó yẹn ò lè jẹ́ kó ní faradà láti wípé kó gbààwẹ̀. Ogbó sì nìyí nǹkan ni tó jẹ́ wípé la yurja zawalu, àrùn kan wípé bóyá ńgbà táwẹ̀ bá wá parí tán yóò wá dọ̀dọ̀ padà. Àà, irú ẹni bẹ́ẹ̀ tí ogbó tó bá lè ṣokùnfà wípé kó má lè bá àgbà àwẹ̀, irú ẹni bẹ́ẹ̀ a fẹ́ kó fi àwẹ̀ sílẹ̀. Àmọ́ a ti sọ sẹ́yìn wípé yut'am anhu an kulli yawmin miskin, àwọn máa bọ́ aláìní fún ààwẹ̀ tí ó ń tàn bá filẹ̀ ní déédéé odidi ọjọ́ kọ̀ọ̀kan. Bákan náà nírúurú àwọn ẹni bẹ́ẹ̀ tí ṣẹ̀ríà Islam tí ó ń fi yé wa wípé wọ́n lè fi ààwẹ̀ gbígbà sílẹ̀ ní títorí àwọn ìdí kan tí ń bẹ pẹ̀lú wọn náà ni almarid, ẹni tí ń ṣàárẹ̀, maradun la yurja buru'uhu, tó ṣe wípé àárẹ̀ tí ń ṣe yìí, àárẹ̀ tí ò ràn kan wípé bóyá yóò bọ̀ kúrò nínú ààwẹ̀, nínú àárẹ̀ náà ni táwẹ̀ ọjọ́ yẹn ó fi parí tàbí tí ààwẹ̀ Ramadan yẹn ó fi parí. Lápèjúwe ẹni tó ní chronic ulcer, ọgbẹ́ ẹnu, léyìí tó ṣe wípé àìjẹun ní máa ń ṣokùnfà pé kí àárẹ̀ ọgbẹ́ ẹnu yìí kó máa tún da ẹni yìí náà láàmú, tó sì ṣe wípé tí ó bá bẹ̀rẹ̀ sí ní ìdá láàmú, bí ó bá mu omi tàbí kó fi nǹkan kan sẹ́nu, ó lè fẹ́ ṣokùnfà wípé kó gbẹ̀mí ẹ̀, àbírú àwọn àárẹ̀ míì bẹ́ẹ̀ tó lè jẹ́ wípé àìjẹ tàbá ìmu ó lè fẹ́ fa wípé kírú ẹni bẹ́ẹ̀ kó pàdánù irú ẹ̀mí rẹ̀. Irú àwọn ẹni bá ní àfẹ́ kó ṣe sùúrù fún àwẹ̀ gbígbà. Làáfàá fi yé wa ń bì wípé àdà rakhasa lahu shari'u al-fitra wa awjaba alayhi al-qada. Ẹni tó bá ṣe wípé àárẹ̀ tí ń dùn láàmú, àárẹ̀ tó jẹ́ pé yurja buru'uhu ni, tó ṣe wípé àárẹ̀ tá à ń ran kan wípé bóyá ìmọ̀ tí Ramadan bá parí ó lè padà, ara rẹ̀ lè yá padà, irú ẹni báyìí òun yóò san kọ̀dọ̀wù Ramadan lẹ́yìn iye ọjọ́ tó bá lò tí ò fi gbà àwẹ̀ ní tìtorí àárẹ̀ tí ń dà láàmú nínú Ramadan ni, a fẹ́ kó san àwẹ̀ yẹn padà lẹ́yìn ìgbà tí Ramadan tó bá parí, torí pé irú ẹni bẹ́ẹ̀ òun náà ó wà nínú àwọn ahlul azar, ń bẹ nínú àwọn ẹni tí sharia Islam tó ṣe ẹ̀dẹ̀ fún wọn wípé kí wọ́n sinmi fún ààwẹ̀. Àti wá rí báyìí wípé asafar uzurun yubihu alfitr yubihu mubihun lilfitr wa kadhalika alajzu wa kadhalika almaradu. Ìrìn àjò àti ìkágara ní tìtorí ogbó àti àárẹ̀, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yìí, àwọn tó lè ṣokùnfà wípé kéèyàn ò ṣe sùúrù fún ààwẹ̀ gbígbà ni. Lẹ́yìn eléyìí ó wá kù wípé àwa tá a wá ń gbààwẹ̀ ọ̀hún gan, àwọn nǹkan kankan ń bẹ tí máa já àwẹ̀ tó ṣe wípé Béèyàn bá ń ṣe nínú àwẹ̀, àwẹ̀ ń tọ̀hún ó lè bàjẹ́. Irú àwọn nǹkan wọ̀nyí, àwọn ní tí àwa fẹ́ tọ́ka sí báyìí, torí wípé béèyàn bá ti lè kó sí ìkan nínú àwọn nǹkan wọ̀nyí, àwẹ̀ rẹ̀ yóò di nǹkan tí yóò bàjẹ́, tá à ń pè ní mufsidatu as-sawm. Àwọn mufsidatu as-sawm yìí, àwọn ni wà ní tí a sáré kà fún wa wọ̀nyí gẹ́gẹ́ bí àfa ti kọ́ sínú tírà yìí. Àfa ní yufsidu as-sawm bi usuli ahadi hadhihi al-mufsidati as-sab'i. Àwẹ̀ ó máa bàjẹ́ ní tìtorí ìkan nínú àwọn nǹkan méje tá a fẹ́ kà kalẹ̀ yìí. Al-jima', ìsúnmọ́yàwó ẹni lọ́sàn-án àwẹ̀ a máa bà àwẹ̀ jẹ́. Inzalul mani, kí ọmọkùnrin kó ṣe istimnau, kó jẹ́ pé fún ara rẹ̀ ní ló ṣokùnfà tí màníyù fi sọ̀kalẹ̀ lára rẹ̀ látara pé ń wò wòkúwò tàbí ń ṣe istimnau fún ara rẹ̀, màníyù fi wá jáde, irú ẹni bí àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Àmẹ́ni tó sùn, ó sùn ní nọ́málì lọ́sàn-án àwẹ̀, ó wá lálàá, ó wá ṣe ìnzálù, irú ẹni báyìí àwẹ̀ rẹ̀ ò bàjẹ́, yóò dìde ni, yóò sì clean ara rẹ̀, yóò sì wẹ̀, yóò sì máa bá àwẹ̀ rẹ̀ lọ. Àmẹ́ni tó bá jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ló ń wá kí màníyù sọ̀kalẹ̀ lára rẹ̀ látara ìwòkuwò tàbí ìṣekúṣe nínú àwẹ̀, àwẹ̀ rẹ̀ bàjẹ́. Al-aklu wa shurbu amudan, kéèyàn máa máa jẹ tàbí kó máa máa mu lọ́sàn-án àwẹ̀, nínú àwẹ̀ a máa bà àwẹ̀ jẹ́. Ma kana bi ma'na al-akli wa shurbi, bákan náà in tó jẹ́ pé kìí ṣe direct jíjẹ, kìí sì ṣe direct mímu, àmọ́ náà nítumọ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí kahukni dam, gẹ́gẹ́ bí wípé kéèyàn gba ẹ̀jẹ̀ sára tó wá jẹ́ wípé ẹ̀jẹ̀ tó gbà sára yìí bẹ́ẹ̀sù yẹsẹ́gínní anil akli wa shurbi wa kazal ibratul mugziya, kò tiẹ̀ ní jẹ́ kó fíìlì wípé ebi, tàbí kéèyàn ó gba abẹ́rẹ́ tó ṣe wípé nínú abẹ́rẹ́ tó gbà yìí ní àwọn nutrient kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe wípé yóò máa dípò jíjẹ àti mímu fún. Irú àwọn abẹ́rẹ́ bẹ́ẹ̀ ló bá àwẹ̀ jẹ́, kìí ṣe pé ẹni abẹ́rẹ́. Àwọn al-ibratu al-ibra al-mugziya, abẹ́rẹ́ gbígbà léyìí tó ṣe wípé nínú abẹ́rẹ́ náà àwọn nǹkan ó máa bẹ tí ó máa jẹ́ full supplement fún. Irú àwọn abẹ́rẹ́ báyìí làwọn afáà ló bá àwẹ̀ jẹ́. Bákan náà kéèyàn gba ẹ̀jẹ̀ nínú àwẹ̀ tó ṣe yí pé níbi ìgbà ẹ̀jẹ̀ yẹn kò ní jẹ́ ó fìlì jíjẹ, kò sì ní jẹ́ ó fìlì mímu, wọn ló bá àwẹ̀ jẹ́. Nkẹ́lẹ́ karùn-ún ó náà ní alqai'u amudanu al-istiqa'u kéèyàn ó mọ̀ọ́mọ̀ máa wọ́n náà wípé bí òun ó ṣe bì fúnra ara àwọn har kó fi wá ṣokùnfà yí pé kírú ẹni bẹ́ẹ̀ fi wá bì, irú báyìí ó bá àwẹ̀ jẹ́. Ó yàtọ̀ sí èébì tó dìídì gbé èèyàn fúnra ara rẹ̀ tí kìí ṣe wípé èèyàn lè yẹn ṣokùnfà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, alhijama, gẹ́gẹ́ bá a fa àti kà sí bíbí, òun náà ni táwọn àbá wa ń pè ní pé kéèyàn dégò tí wọ́n máa ń fi ìwo ṣe níjọ́ kìíní àná pẹ̀lú pé ká fi gba ẹ̀jẹ̀ lára àyàn. Èyí tí í ṣe ẹlẹ́ẹ̀keje ń bẹ nínú tá a fa sálàyé tí máa bá àwẹ̀ jẹ́, òun náà ni khuruju damil haidi wan nifas. Èlí ń bẹ fáwọn obìnrin ní khasọ, obìnrin tí ń gbààwẹ̀ tó wá jẹ́ pé nínú pé ń gbààwẹ̀ lọ́wọ́ ni ló bá bẹ̀rẹ̀ sí ní rí nǹkan oṣù rẹ̀, tàbí nínú pé ń gbààwẹ̀ lọ́wọ́ ló bá bẹ̀rẹ̀ sí ní ìdàmira ti wípé yóò bímọ ní ẹ̀jẹ̀ ìbímọ bá ń dà lára rẹ̀, èyí náà ìmọ̀ ba àwẹ̀ jẹ́. Àwọn nǹkan méje tí a fa ṣàlàyé fún wa nínú tírà yìí wípé ń bá àwẹ̀ jẹ́ nù ní, tí kanú méjèèjì bá ṣẹlẹ̀ síyàn, àwẹ̀ náà ó ti bàjẹ́, tí ń túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ san àwẹ̀ náà padà lẹ́yìn ìgbà tí Ramadan bá parí. Èyí ibi tá a ti dúró ní níbi ìjókòó èyí tí a wà lórí rẹ̀, níbi ìjókòó wa èyí tí tó ń bọ̀ síwájú, a tún máa ṣàgbéyẹ̀wò nípa àwọn àdáàbù síyàm, àwọn ẹ̀kọ́ wo ló yẹ kó wà fún ẹni tó fẹ́ gbààwẹ̀, láwọn ẹ̀kọ́ èyí tó jẹ́ tọ̀ranyàn, àwọn ètò àtàwọn ètò jẹ́ mustahabu títí di ìgbà náà. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.